Àwọn tí a ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú ipò tuntun yìí ni àwọn òṣìṣẹ́ onípele ìpẹ́ẹ̀rẹ̀ àti àwọn lọ́gàálọ́gàá nínú àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú tí wọ́n ṣe ìdánwò ìgbéga lọ́dún 2020. Nígbà tó ń ṣe wọ́n lọ́ṣọ̀ọ́, pàápàá àwọn ọ̀gá àgbà tó wà láàrin wọn, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ẹni làbò ìlú nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Hamid Abọ́dúnrin, fẹ́ kí gbogbo àwọn òṣìṣẹ́ yìí túbọ̀ máa ṣe takuntakun sí i lẹ́nu iṣẹ́ wọn, pàápàá jùlọ lẹ́nu iṣẹ́ tí wọ́n ṣe fórílẹ̀-èdè yìí ní ti ìpèsè ààbò ẹ̀mí àti dúkìá jákèjádò ìpínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé pé ọ̀gá àgbà pátá fún àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú, Ahmed Abubakar Audi, fọwọ́ sí ìgbéga wọn láti fi ìmọrírì hàn sí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ó sì rọ̀ wọ́n láti má ṣe rẹ̀wẹ̀sì nínú dídáàbòbò àwọn ohun ìní ìjọba àti pàápàá ṣiṣẹ́ pẹ̀lú àwọn elétò ààbò yòókù láti lè mú kí orílẹ̀-èdè wa kó wà ní ètò ààbò tí ó gbópọn. Lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga náà ni àwọn ò ní jẹ́ kí ohunkóhun kí ó yí ojú wọn kúrò nínú ṣíṣe iṣẹ́ takuntakun sí orílẹ̀-èdè yìí àti fífi ẹsẹ̀ àlàáfíà àti ètò ààbò tó gbópọn múlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ètò ààbò, Olúṣọlá Subair, àti àwọn aṣojú àwọn àjọ elétò ààbò míì tó wà nípìnlẹ̀ Ògùn níbi ayẹyẹ yìí rọ àwọn òṣìṣẹ́ àjọ NSCDC kí túbọ̀ máa tẹpẹlẹ mọ́ ìṣedéédé eléyìí tí a mọ àjọ náà fún. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.